Another thing tí ó máa ń fa irú wòlíì ní láti sọ irú gbólóhùn yẹn ni wípé bóyá ó lè ní pé bóun ṣe gbọ́ pé bẹ́ẹ̀ yẹn pé inú igbó lòun wà.
Ẹ bẹ́ẹ̀ ni, àwọn máa ń sábà sọ.
Pé igbó lòun gbé. So bó ṣe gbá pé inú igbó náà ni àwọn tó yọ sí náà ni pé kó lọ dájọ́ lẹ̀. Ẹ lè rí i pé ó gba ibì kankan kọjá, kò sí anybody tó tẹríba fún rí láyé.
Ṣé tẹ́ ń sọ báyìí ni pé ẹni tọ́lọ́run bá fẹ́ lò kò ní wọgbó lọ? Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ah, ó tójọ́ méjì mẹ́ta, wọ́n ní ó bá tójọ́ méjì mẹ́ta kan ẹkú àti báyìí wọ́n lòun là kiri ẹni. Mo láǹfààní láti tún ṣe àfihàn ìránṣẹ́ Ọlọ́run tí a wà pẹ̀lú wọn ní dédé àsìkò yìí, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Mo kí yín, ẹ kú ìjókòó.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín sir.
Ẹ ṣeun o.
Iléeṣẹ́ yẹn á máa lọ wájú.
Àmín.
Ètò Ọlọ́run fún yín yóò wá sí ìmúṣẹ.
Àmín.
Mo dẹ̀ kí gbogbo àwọn tó ń wò wá náà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọdún yìí ti ń dá sí méjì, ó ti dá sí méjì ní ká sọ. Ire tó kù lọ́dún yìí á já mọ́ wọn lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín, àmín. Tó, ẹ ṣeun. Lẹ́nu ọjọ́ mẹ́ta kan yìí, ó tiẹ̀ tún lágbára jù nípa ọ̀rọ̀ ọjọ́ CAC. Ṣe ni wọ́n ń sọ oríṣiríṣi, pàápàá àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n ní àwọn ìránṣẹ́ Ọlọ́run láti inú ìjọ CAC, wọ́n kàn ń sọ oríṣiríṣi. Pẹ̀lú gbogbo àwọn nǹkan tá a wá ń gbọ́ tá a dẹ̀ ń rí, ṣé a wá fẹ́ sọ wípé ìjọ CAC tí Ọlọ́run tọwọ́ bàbá Babalọ́lá gbé kalẹ̀ kò lágbára mọ́ ni bíi tàtijọ́? Pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan tán ní àwọn alákòóso authority pé tí wọ́n ń ṣe, wọ́n ní ó ń kù díẹ̀ káàtó, ó ṣe gbá kan, ó ṣàwo kan, ìyẹn lábẹ́ bàbá Ọládélé, àwọn bàbá Ẹsíkáyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìjọ Ọlọ́run yóò máa tẹ̀síwájú ni. Ìjọ Ọlọ́run kò ní rẹ̀yìn.
Àmín.
Ó ní òun ti gbé ìjọ òun kalẹ̀, ó ní ogun ọ̀run àpáàdì kì yóò borí ẹ̀. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Ìjọ Ọlọ́run tẹ̀síwájú ni. So àkókò tá a wà yìí, ó jẹ́ àkókò tí awuyewuye oríṣiríṣi tí àwọn èèyàn á máa sọ nípa ìjọ. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò ń ṣe tuntun, ṣùgbọ́n ìjọ Ọlọ́run tẹ̀síwájú ni. So ẹ dẹ̀ béèrè pé ṣé kò wá sí agbára mọ́ bíi ti àtijọ́?
Àtijọ́, bẹ́ẹ̀ ni. Ìtàrí àwọn bàbá Babalọ́lá.
Agbára ṣì wà. Ọ̀kan náà lánàá, ọ̀kan náà lónìí, ọ̀kan náà títí ayé, òun ni Bíbélì wí. Agbára ṣì wà. Ìhà tó ní kálukú kọ sí ni. Agbára Ọlọ́run wà, agbára Ọlọ́run dẹ̀ ń ṣiṣẹ́.
Kò ń ṣiṣẹ́. Ṣùgbọ́n wọ́n ní nínú ìjọ CAC, wọ́n ní wọn pa àwọn ìyàwó wọn lé, irú ìyàwó bàbá Ẹsíkáyà pé ń ṣe lé ẹ̀kan darí program ní Rio eléyìí tó kọjá nǹkan kí lẹ rí sí yẹn?
Ṣé rí àwọn ẹlòmíì tó ń sọrú ẹ̀, ó dàbí téèyàn bá ń gbá bọ́ọ̀lù. Ṣé mọ̀ pé ẹni tí ò sí lórí pitch, ó máa mọ bọ́ọ̀lù gbá ju ẹni tó wà lórí field lọ. So ṣé rí ẹlòmíì, kò sí lórí pápá, kò sí òun ò ṣe lára player. So ìta tó wà á máa sọ tiẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni irú àwọn tó ń sọ bẹ́ẹ̀, ìránṣẹ́ Ọlọ́run náà ni irú ẹni tó ń sọ náà anyway. But ohun tó wà ńbẹ̀ ni wípé Bíbélì, ẹ̀kọ́ Bíbélì kọ́ wa pé ká bọ̀wà fún àwọn adarí, àwọn aláṣẹ. Níwọ̀nba ìgbà tí bàbá Ọládélé ti wà ńbẹ̀, bàbá Ezekiah wà ńbẹ̀, bàbá Ọdẹ́jọbí wà ńbẹ̀, gbogbo àwọn tó wà ńbẹ̀ yẹn, whatever may be, àkókò tí wọ́n ní wàá ojúṣe ọmọlẹ́yìn ni pé kó fi àdúrà ràn wọ́n lọ́wọ́ kán ṣe àṣeyọrí. Irú ẹni tó ń sọ bẹ́ẹ̀, vision tiẹ̀ ló ń sọ yẹn, kó dúró di time ẹ̀, tí time ẹ̀ bá dé kó carry out vision. Bẹ́ẹ̀ ni irú ẹni tí pé èrìò, ṣé ẹni tó Ọlọ́run bá sọ̀rọ̀ program èrìò, ó ní ìlànà tọ́lọ́run fi gbé kalẹ̀ fún wọn, ó ní ohun tọ́lọ́run bá wọn sọ, ṣé Ọlọ́run pè fún wọn ní sẹ́mínà ni tí wọ́n fi fẹ́ àbí ìdánilẹ́kọ̀ọ́ obìnrin ni Ọlọ́run pè? So ẹ rí i pé àwọn kan ti fẹ́ mọ̀ ju visionaire lọ ni.
So tí àwọn èèyàn bá dẹ̀ ti fẹ́ mọ̀ ju visionaire lọ, pé àwọn mọ̀ ọ́n ṣe ju ẹni tó wà lókè lọ, irú àwọn ọ̀rọ̀ yẹn náà la máa gbọ́. Ó wá kù sí àwọn tí òye ọ̀rọ̀ Ọlọ́run yé kó mọ ohun tí ó yẹ kó tẹ̀lé.
Ṣáwa fẹ́ sọ wípé àwọn tó wà ní tán jẹ́ wòlíì tí wọ́n sínú àwọn authority yẹn, ṣùgbọ́n táwọn àwọn náà jẹ́ wòlíì lábẹ́ irú ìjọ yẹn, ṣáwa fẹ́ sọ pé Ọlọ́run kọ́ ló ń lo àwọn ni tán fi wá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, àbí wọ́n fẹ́ sọ pé ohun tó jáde lẹ́nu wọn kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run?
Ìgbà míì wà, Ọlọ́run á máa lo ẹlòmíì, ẹ̀mí ìṣelòdì á dẹ̀ tún bà lé. Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí gẹ́gẹ́ bí ẹni tí òye ọ̀rọ̀ Ọlọ́run lé, tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹni tó wà níwájú, ohun tí ìran ó ní ìran tó gbà lórí ohun tó ń tukọ̀. Ìwọ tó ń tẹ̀lé, o ò ní any other vision. Bẹ́ẹ̀ bí ìjọ wa ń sìn, vision Bàbá Àjàyí lèmi ń tẹ̀lé. Èmi ò ní vision kankan lórí ìjọ yìí o. Vision tí wọ́n ní Olúwa fún àwọn, òun lèmi ń run. So ìjọ tí èmi bá ti ní vision tó yàtọ̀ sí ohun tí bàbá láwọn receive, ìjà òde. So problem tẹlòmíì, ẹlòmíì ò dẹ̀ mọ̀ wípé tí Ọlọ́run bá fi ẹnìkan sókè, àánú kan lórí gbà, ó ní nǹkan tó ṣe ní kọ̀kọ̀ tó fi débẹ̀. So ṣé wọ́n wá sọ fún Ọlọ́run pé Ọlọ́run tó fi ààyè gbarú wọn, àwọn bàbá Ọládélé, bàbá Ọdẹ́jọbí, Ezekiah láti wà ń bẹ̀, ẹlòmíì lè ní èṣù or whatever, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ sí. So ohun tó wà ń bẹ̀ ni pé tẹ̀lé ìran wọn, máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ìjọ tí ọ̀wọ́ náà bá rí àánú gbà tó bá débẹ̀, àwọn ìran pé kí obìnrin ṣe program lérí o, kí kinní kan ṣe kinní kan kinní kan, ó lè gbé jáde, ara pákéjì tiẹ̀ nìyẹn.
Pákéjì tiẹ̀ àbí tọlọ́run?
Èmi ò mọ irú ẹni tó sọ yẹn, ara pákéjì ẹ̀ nìyẹn.
Irú nǹkan bí eléyìí tó wá ń ṣẹlẹ̀ tó sì ń jẹyọ tó ní kálukú ń sọ tiẹ̀ yìí, ṣáá fẹ́ sọ wípé ìlara ló ń bí gbogbo irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ẹ ṣe rí, a lè sọ pé lára, a dẹ̀ lè sọ wípé ojú kòkòrò àìnítẹ́lọ́rùn.
Bí báwo?
Kò sí ọmọ ẹ̀yìn tó lè ga, tó lè dépò adarí tí ipò ibi tó wà tí ò bá ti tẹ́ lọ́rùn, tó ti ń ṣe àyọnusọ. Bẹ́ẹ̀ ni. Ibẹ̀ dẹ̀ ni èèyàn ti máa ń rí ìrankíran, tó ti máa ń gbọ́ ìgbọ́kúgbọ̀.
Okay.
Ẹ rí nǹkan kan tí mo fẹ́ jẹ́ kí àwọn èèyàn kan understand láti establish ni wípé Bíbélì fi yé wa, ìwé Paul ó sọ dáadáa, àwọn tó jẹ́ adarí sẹ̀, ó ti ní nǹkan tí wọ́n rí gbà, ó ní nǹkan tí wọ́n gbọ́. Ìwọ tó jẹ́ ọmọ ẹ̀yìn, dúró di time ẹ̀. Dúró di time ẹ̀, because in the process tí èèyàn bá ń ti ń fẹ́ rí kọjá ohun tí Ọlọ́run fẹ́ kó rí, àbí tí ó ti ń wò pé I can do better than these people, pé wọn qualify, because ṣẹ́rí ẹ̀mí mi tó ń gbérú ọ̀rọ̀ yẹn wá ni pé I am more qualified than them. Mo pé ojú òṣùwọ̀n jù wọ́n lọ.
Mo jù wọ́n lọ.
Ẹlòmíà ní kí ni bàbá Ọládélé mọ̀? Ó ti gbọ́ ẹnìkan ní pé bàbá Ọládélé pé wọ́n kàn mọ Bíbélì ni wọn lẹ́mìí mímọ́. Ìwọ tó lẹ́mìí mímọ́, Ọlọ́run ṣàfihàn síbẹ̀, dúró di ìgbà táìmù ẹ tẹ̀mí mímọ́ tó ní tó lò táàrí. So ṣé rí wàhálà tí ìránṣẹ́ Ọlọ́run gan dá síjọ lónìí pọ̀, nítorí wípé a kì í farabalẹ̀. Bó ṣe rí nìyẹn.
Irú ibi tí nǹkan wá ń lọ lónìí tó ní kálukú ń jáde tí wọ́n ń sọ̀rọ̀, ṣáà fẹ́ sọ pé káyé lè mọ̀ wọ́n, ká lè rí wọn ni wọ́n ṣe ń sọ ni, àbí nǹkan míì wà ń bẹ̀?
A lot of things ló lè fà á. Ó lè já rẹ, ó lè já rẹ. Ṣé mo pé ẹlòmíì gbàgbọ́ pé tẹ́nìkan ò bá jábọ́, òun ò lè ga láyé. So ó lè já rẹ, but ẹni tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tó dẹ̀ níran wípé Ọlọ́run lè tò fún òun, tó dẹ̀ gbàgbọ́ pé ẹni tó pè òun ó sì dúró tì òun, Ọlọ́run yẹn wà pẹ̀lú òun, kò nídìí gbogbo yẹn.
Ó dà, mo mọ̀ pé mo mọ̀ nípa àjọ CAC dáadáa, ẹ sì mọ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ńbẹ̀. Àwọn wo gan lọ́lọ́run lò, àwọn wo lọ́lọ́run ò lò?
Ìyẹn ò ń ṣe ẹjọ́ tèmi láti sọ ẹni tọ́lọ́run lò àti ẹni tí Ọlọ́run ò lò. Bíbélì sọ wípé ní nípa èso wọn ni a ó fi mọ̀ wọ́n.
Ojúṣe tèmi ni pé àwọn èèyàn tó ń gbọ́ mi, kí n sọ ohun tí Bíbélì wí. Àwọn ló máa wá decide pé bóyá èṣù ló ń lo lágbájá àbí whatever tó bá ń lò. Ṣùgbọ́n criteria tá a fi lè mọ ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ń lò, ó wà nínú Bíbélì. Nípa ìwà wọn, by their fruit we shall know them. So kí ni ìṣe, kí ni àwọn èso tíṣẹ́ ìránṣẹ́ yẹn ń bí? Gẹ́gẹ́ bí bàbá mi wọ́n máa sọ fún mi pé iṣẹ́ ìránṣẹ́ tí ò bá ti mú èrè bá Kristi, ó wà questionable. So kí ni ṣé iṣẹ́ ìránṣẹ́ ẹni yẹn, whoever it may be, ṣé ó mú èrè bá Kristi àbí Kristi ń sunkún lọ́run? So ohun tèmi àkọ́sọ fáwọn èèyàn gẹ́gẹ́ bí ìwé First John, ó ní test all spirits, ká máa wá gbogbo ẹ̀mí wò. So káwọn èèyàn tó bá dẹ̀ tẹ́ ẹ̀mí Ọlọ́run nínú wọn, kó fi ṣèwádìí. Ìkejì ni wípé kí ni èso ẹ̀mí tí wọ́n rí láyé ìránṣẹ́ Ọlọ́run yẹn. Ẹ mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run mi bá ti ṣe sọ̀rọ̀ ìsìn, ó ti máa ṣépè lọ, èpè níra ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èpè ni.
Èmi ò fẹ́ máa dìde lórí prógrámù.
Èpè ni. So ẹ ti mọ̀ pé orí ẹni yẹn náà ó ṣe díẹ̀ pé èpè, ẹ ti wò pé ẹni tí ìrètí ń jáde náà ni èpè tí ń jáde. James dẹ̀ sọ fún wa pé ṣé James 2:10, ṣé ẹnu tí o ti ń fi ń ṣe 3:10 rárá tó fi ń sọ̀rọ̀ ìrè náà, ṣé òun náà ló yẹ kó o tún máa fi ṣépè? Ṣé ó yẹ kó ṣé ní ó yẹ méjèèjì lè jáde papọ̀?
Ṣùgbọ́n àwọn kan, mo ti rí àwọn kan tán sọ wípé wòlíì kò sí ní tí ò lè sọ, ní tó bá sì ṣe àṣegbé, ní tó bá sọ àsọgbé. Ṣé a lè sọ pé torí pé ó jẹ́ irú ẹni bẹ́ẹ̀ jẹ́ wòlíì ló ṣe ń ṣe pé ṣe
Ẹ wòlíì tó ń sọ pé ohun tí àwọn bá sọ àwọn kan sọ, ẹ ó túmọ̀ sí pé irú wòlíì bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ gan ọ̀run ò recognize ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò torí pé o jẹ́ wòlíì pé kò mí pé kò kàn máa wá fi ẹnu sọ gbogbo ẹ̀, àbí ká máa fi ẹnu yẹn ṣe pé ṣé gbogbo èèyàn láfi torí pé bóyá Ọlọ́run fún wa l'authority láwa fi bàláyé jẹ́ ni. So and then another thing tí ó máa ń fa irú wòlíì ní láti sọ gbólóhùn yẹn ni wípé bóyá ó lè ní pé bóun ṣe gbọ́ pé bẹ́ẹ̀ yẹn pé inú igbó lòun wà.
Ẹ bẹ́ẹ̀ ni, àwọn máa ń sábà sọ.
Pé igbó lòun gbé. So bó ṣe gba pé inú igbó náà ni àwọn tó yọ sí náà ni pé kó lọ dájọ́ lẹ̀. Ẹ lè rí i pé ó gba ibì kankan kọjá, kò sí anybody tó tẹríba fún rí láyé.
Ṣé tẹ́ ń sọ báyìí ni pé ẹni tọ́lọ́run bá fẹ́ lò kò ní wọgbó lọ kọ́lọ́run tó lò?
Ẹ ní ẹni tọ́lọ́run bá fẹ́ lò pé kò nídìí kó wọgbó lọ. The issue is tí Ọlọ́run bá pèèyàn, for example, gbogbo wa, ìpè àkọ́kọ́ tá a máa dáhùn ni ìpè sí ìpè Kristi, ìpè ìgbàlà, everybody. So kí ìránṣẹ́ Ọlọ́run, ìpè àkọ́kọ́ ni ìpè sí ìgbàlà. Ìgbà tó dáhùn ìpè sí ìgbàlà, ó wá dáhùn ìpè sí iṣẹ́, that is service nínú ọgbà àjàrà Kristi. Irú àwọn tó ń sọ bẹ́ẹ̀, wọn ò dáhùn ìpè sí iṣẹ́, wọ́n jump. Ẹni tó dáhùn ìpè sí iṣẹ́, ó ti mọ, for example, bí iṣẹ́ tí mò ń sọ, ẹni tó wá sí church tó dáhùn ìpè sí ìgbàlà, ìgbà tó bá ń ṣe díẹ̀, á join usher, á join choir, á ti òye gbogbo church kìíní, workers meeting, àwọn òye nǹkan kan á ti máa yérú ẹni bẹ́ẹ̀, wọ́n á ti máa fi yé, á ti mọ bá ṣe lè ṣe, bó ṣe yẹ kíyàn hùwà gẹ́gẹ́ bí adarí, bó ṣe yẹ kíyàn ṣe. So ìyẹn ẹlòmíì ò ní, ẹlòmíì báyìí nísìn, ó lè ní ẹ ìyá ń jẹ́ òun kọ́, wọ́n á lọ lọ́hùn pé òun á kàn lọ jókòó sínú igbó kan fún bíi 3 months. Tó bá padà dé, á gbéjọró, kò sẹ́kọ̀ọ́.
A máa sọ pé ẹ̀fọn jẹun lọ́hùn.
Ẹ òun ló mọ ẹ̀fọn tó ń jẹ, ló mọ tó fira ẹ̀ sí. So ìdí nìyẹn tẹ́ fi rí pé ẹlòmíì kò wà alright. Ránṣẹ́ Ọlọ́run mi wà alright. Honestly, irú ẹni tí àwọn tó ń sọ̀rọ̀ sí àwọn tó wà lókè yẹn, wọn ò ṣe bẹ́ẹ̀ wà alright.
Ẹ jọ̀ọ́, wọ́n ní àwọn kan ló sọ bẹ́ẹ̀ o. Ẹni yẹn náà ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n pera wọn. Wọ́n ní
Ẹ̀yin kò sure torí ẹni ìránṣẹ́ Ọlọ́run náà pera wọn.
Àmì sure.
So kò sí problem.
Wọ́n ní ẹni tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, wòlíì tọ́lọ́run lò, kò kí ń ní ẹni tó ń tọ́ sọ́nà bí ọ̀gá. Ẹ̀wọ̀n pé Bíbélì sì rèé, a rí Jésù, ó láwọn ọmọlẹ́yìn, ìgbà tó yá àwọn míì tún jẹ́ àwọn. So ṣé lóòótọ́ ni?
Ẹ̀yin náà ti dáhùn ẹ̀. Ẹni Jésù ó ní ọmọ lẹ́yìn, Irú ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀, ta ló fi jọ?
Ọwọ́ ẹ̀ láti máa béèrè béèrè yẹn.
Aha. So ó ti túmọ̀ sí wípé ó ti ṣe lòdì sí ìwé mímọ́ tó gbé dání. Ó túmọ̀ sí wípé kò bá ẹ̀kọ́ Bíbélì kọ́ ló ń tọ́, ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ló ń darí ẹ̀. Ṣẹ́ni èèyàn lè wọnú igbó, ẹni ẹ̀mí ló wà ní igbó.
Pé ẹ̀mí kúngbó.
Bẹ́ẹ̀ ṣe wáyé, tẹ́ bá fẹ́ máa rí, mo lè kọ́ yín ní bẹ́ẹ̀ ṣe máa rin ìrìn àjò yẹn tẹ́ bá ti ready. Iṣẹ́ tẹ̀ ń ṣe ẹ̀ pàtì.
Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ mi dáná.
Mo èmi kàn mo fẹ́ sọ mi.
Ó tẹ́ mi lọ́rùn.
Ṣé tẹ́ bá filẹ̀ Ṣé tẹ́ bá filẹ̀, ẹ kàn lọ sínú igbó, ẹ wá igbó tó dáa, ẹ lọ ní 40 days.
Iṣẹ́ tó lọ́rọ̀ mi rèé. Bóyá gejù.
But ẹ ṣáà kẹ ṣáà jẹ igbó, kẹ má rí anybody, kẹ má jẹun, kẹ má mu, kẹ kàn jókòó síbẹ̀, ẹ ṣáà máa ṣe wúwúwúwúwúwú. At least bóyá tẹ́ bá fi máa di 21 days, ìkankan á bà lé yín, ẹ padà sí ìgboro.
Ìyẹn fáwọn tó bá fẹ́ ṣerú ẹ̀.
Bẹ́ẹ̀ lòmíì ṣe rìnrìn àjò ẹ̀ nìyẹn. Ẹ rí i pé ẹlòmíì máa ti ibẹ̀ dé, á bọ́ síta báyìí, bí tó ti ń kéde gan, ẹ mọ̀ pé máa kàn sáà máa ṣe Jésù lolúwa, Jésù lolúwa, ẹ mọ̀ pé Jésù lolúwa yìí skọ́skọ́ wà lára ẹ̀, because they are familiar spirit. So foundation tí Ọlọ́run bá pèèyàn ní wípé wàá fi ara ẹ̀ sí àyíká ẹ̀mí mímọ́. Kò ṣe pé kò kàn lọ lọ́ọ̀ka rẹ̀ síbi tó yẹ pé kò o ráyè Bíbélì, o ka Bíbélì, o ṣe ẹ̀mí pọ̀ lójú òfurufú náà. Ah, ṣé àwọn tí ń ṣe Kìrìsìtẹ́nì, ẹlòmíì inú wọn, ẹ̀bí ẹ̀mí yẹn náà ló ń fún message, ló ń gbé nǹkan wá bá, ló ń gbé ìran wá bá. So ìdí ìyàtọ̀ tó dẹ̀ wà ń bẹ̀ ni pé àwa ní ẹ̀mí mímọ́ tí ń ṣe ẹ̀mí òtítọ́. So irú ẹlòmíì bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé tó bá fẹ́ jíṣẹ́, ẹ̀mí yẹn ó máa kọ́kọ́ disgrace yẹ, disgrace àwọn ayílẹ̀, àwọn oríṣiríṣi. Kò ń ṣe pé bóyá lásìkò tí Ọlọ́run gbàṣẹ lemọ́lemọ́ tí ò bá tí bí a ṣe ń sọ̀rọ̀ ń sìn, tí n bá fẹ́ jíṣẹ́, ó dìgbà tí bóyá gbogbo àga ẹ̀ tó mì tìtì tí Tá a gbalẹ̀ rú lọ kí iṣẹ́ tó jáde, ṣó wá le tó bẹ́ẹ̀ ni?
tó bá ẹsẹ̀ àga fẹ́ kán.
So bí ó ṣe rí nìyẹn.
Ó dà, lọ́pọ̀ ìgbà ọ̀rọ̀ tẹ́sọ̀ yìí ló jẹ́ rántí. Lọ́pọ̀ ìgbà làwọn èèyàn pè mí, wọ́n lè sọ lórí àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí mo ṣe pẹ̀lú yín, wọ́n mọ̀ ní àwọn máa ń ṣàkíyèsí Wòlíì Tèmítọ́pẹ́ yẹn pé ara wọn balẹ̀, wípé wọ́n ń ṣe gànràngànràn, kán máa forí gbàgìrì, forí gbálẹ̀ ní orí ètò, wípé ọmọ wa ni wọ́n ń ta sí. Mo ní ọwọ́ wọn ni a ti béèrè ọgbọ́n tó ń ta sí, ọgbọ́n wo lẹ̀ ń ta sí. Ẹ wàá fi ọ̀rọ̀ àmọ̀ràn síta fáwọn èèyàn nípa ọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, pàápàá tìǹú ìjọ CAC tá à ń sọ̀rọ̀ nípa èyí.
Mo fẹ́ rọ gbogbo ọmọ ìjọ CAC, gẹ́gẹ́ bí a ṣe mọ̀, the truth must be said, we like it or not, nípa iṣẹ́ ìránṣẹ́ Babalọlá ní ọ̀pọ̀lọpọ̀ wa títí di àkókò yìí fi mọ ohun tó ń jẹ́ Kristi àwọn bàbá wa. So kò dẹ̀ possible kí ìjọ dàgbà tó yẹn ká má rí kàńdà nínú ìrẹsì. Kò possible ká má rí oríṣiríṣi tó máa wọlé. Jésù gan Olúwa wa tó ṣàwọn ọmọ ẹ̀yìn fúnra rẹ̀ lẹ́yìn ìgbà tó gbààwẹ̀ tán, ó mú Júdásì tó padà dá. Òun náà ló tún mú Pétérù. So mélòó mélòó wá ní àwa? So tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ọmọ ìjọ tí òye ọ̀rọ̀ Ọlọ́run yé, tí ó dẹ̀ mọ Ọlọ́run tó gbà, ìdí nìyẹn tí Bíbélì fi yé wa, Hebrew 12:2, pé ká máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, pé kí gbogbo wọn kí wọ́n máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́. Tí ìránṣẹ́ Ọlọ́run tó wà nú agbo yẹn àbí ibi tó wà tó rí pé ó ń ṣe ohun tí kò tọ́ sí Bíbélì, má jẹ́ kí yẹn mú ẹ ṣe lòdì sí Ọlọ́run. So Ọlọ́run yẹn ni ká máa. And then mo fẹ́ tún rọ gbogbo àwọn ọmọ ìjọ CAC, Bàbá Ọládélé, wọ́n nídìí àdúrà.
Wọ́n nídìí àdúrà.
Bẹ́ẹ̀. A máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ pé ohun tí Ọlọ́run gbélé wọn lọ́wọ́ yẹn, àti ohun tí Ọlọ́run fẹ́ kàn ṣe gan, kọ́lọ́run ràn wọ́n lọ́wọ́ láti lè rí ṣe, torí kò sí anybody tó ní gbogbo time. Bó pẹ́ bóyá ìzáídà kan retire or whatever.
So á fàdúrà ràn wọ́n lọ́wọ́ ni, torí ó ṣeé ṣe pé nínú àdúrà tó fi ń ràn wọ́n lọ́wọ́ yẹn, ìwọ náà fi ń wáàyè fún ara ẹ̀ àbọ́mọ ẹ̀ lókè ni. So a máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Tá a bá tiẹ̀ rí nǹkan tí àwa fòye wa wò, ohun tí wọ́n ń là kọjá lókè yẹn, àwa ò mọ̀ o. Oríṣiríṣi ló wà lórí tébù wọn. Tèmi bá complain ilé, tẹ́lẹ̀ complain ilé, títa lẹ fẹ́ dáhùn sí. Nígbà tí adarí tí ó bá dáhùn sí, tí ó bá ṣe ohun tí everybody bá ń sọ, kò ń ṣe adarí torí ẹ̀ pé.
Kì í ṣe adarí torí ẹ̀ pé.
Adarí tí ò mọ ohun tó ń ṣe ni. Ẹ wá bá mi sọ̀rọ̀, ẹ sọ báyìí, mo ṣe eléyìí wá, ó ṣe eléyìí wá, mi ní mọ ohun tí mò ń ṣe lórí àga tí mo wà. So a lot wà níwájú wọn ju pé ká tún máa wá, especially ìránṣẹ́ Ọlọ́run, ká tún wá máa tún sọ nǹkan míì. Àwọn yẹ ká fi wọn bí àwa náà ka Bíbélì gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Àwọn kan ló gbé ọwọ́ Mósè sókè. Kí ló dé tí ìwọ náà ò ṣe gbé ọwọ́ Mósè àwọn bàbá yìí sókè pé kí wọ́n rí ṣe, kí nǹkan rí bó ṣe yẹ kó rí? So ìyẹn káwọn ọmọ ìjọ náà kàn máa tẹ̀síwájú nínú àdúrà fún àwọn bàbá yìí, bàbá Ọládélé, bàbá Ọdẹ́jọbí, bàbá Ezekiah. Àdúrà mi ni pé nǹkan kan tiẹ̀ dájú, ìjọ Ọlọ́run ò lè jù. Látàtìkọ́ṣe ni ìjọ ti ní challenges, láti ìpilẹ̀ṣẹ̀ wá ní challenges ti wà. So tí challenge bá wà lónìí, ìjọ ò làjà. Ṣùgbọ́n nǹkan tó wà ńbẹ̀ ni pé Jesus remain the same.
N tí mo wá ní àwọn èèyàn ń sọ nípa yín ńkọ́?
Ẹ ohun tí àwọn èèyàn ń sọ yẹn, ẹ mọ̀ pé bí ẹ ti wá sọ́dọ̀ wa rí. Ẹ bẹ́ẹ̀ ṣáà rí àwọn bàbá tó tì mí, ẹ ṣáà rí àwọn màmá. So ẹ gbogbo ẹ wá, òkè, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ìyẹn ò déédéé di nǹkan náà lọ́jọ́ kan náà. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. So téèyàn bá ti farabalẹ̀, á gba ohun tó yẹ kó gbà. Bẹ́ẹ̀ ni, ó dàbí ọ̀rọ̀ Elisha àti Gehazi ni, kò farabalẹ̀, kò gba ohun tó yẹ kó gbà, ègún ló gbà. So ẹlòmíín náà tó dẹ̀ ṣìwàwù bẹ́ẹ̀ yẹn torí afẹ́fẹ́, ọ̀dẹni tó kúrò lọ́dọ̀ ó lè jẹ́ kó fi rí.
Lè jẹ́ kó fi rí.
Ó lè fi rí. Ó lè ti tú, ó lè ti ní ìjọ nínú ìjọ kó tó kúrò ńbẹ̀.
Ó ti níjọ nínú ìjọ kó tó kú bẹ́ẹ̀. Ah, ó ní mí nì.
Ẹ so ègún kan lè tẹ̀lé. Kí ni irú ẹni bẹ́ẹ̀ fẹ́ kó jọ? Kò sí, bó bá da láàárọ̀, kò ní da lálẹ́. So ohun sẹ́rí, ẹ jẹ́ kí especially ìránṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ mọ̀ máa kéèyàn ní ọmọ ìjọ méjì mẹ́ta, iṣẹ́ ló ṣe o. Tí vision ẹ tó bá ti rí pé o ti ń rí vision míì, tó dẹ̀ rí wípé o ò lè continue pẹ̀lú vision ẹni yẹn, dípò kó o dúró kó o fi wá máa níjọ nínú ìjọ, kúrò kí nǹkan míì má bàa tẹ̀lé ẹ. Ẹni ò bá máa fi rí, ó ti ní ohun tó máa tẹ̀lé. Bíbélì wípé ó ní ilẹ̀ gbígbẹ ni ọlọ́tẹ̀ ń gbé, irú wọn là ń pè lọ́lọ́tẹ̀. So ẹ rí i pé ìránṣẹ́ Ọlọ́run abọ́sọ̀rọ̀ òun gan ló ń fún blogger níṣẹ́ ṣe lórí CAC. Ó dẹ̀ ní ìjọ òun ni, àní ìjọ mi CAC, ìjọ mi CAC. Àwọn bàbá yìí lẹ́mìí mímọ́, wọn lẹ́mìí mímọ́. Ó wò ṣé ní àgbàlagbà gbà mí ò rí lè sọ pé bóyá èèyàn wà ọ̀rá ètò. So kó ló wá ràn wá lọ́wọ́.
Ẹ jẹ́ rántí òwe Yorùbá kan ni, ó ní orí àgbàlagbà ń títì, ó ní ó fún ọ lámọ̀ràn, sọ wọn bóyá dèdè yẹn ló sì dàgbà tọ́ ẹ kí àwọn èèyàn lọ.
Jésù lolúwa Gba Jésù sáyé ẹ o, ó ní òtítọ́, ó ní ọ̀nà ìyè o, kò sọ́nà níbòmí o, kò sórúkọ mi tá a fi fún ènìyàn láti ní ìgbàlà bí kò ṣe lórúkọ Jésù.
Tọ́ ẹ pe nọ́mbà yín torí àwọn míì ẹ máa pè wá páwọn fẹ́ pè yín, kán lè kàn sí.
08116038917, 08116038917.
Orúkọ yín?
Orúkọ mi náà ni Prophet Tèmítọ́pẹ́ Solomon.
Tọ́ ẹ ṣeun o, kò ní jù báyìí lọ ẹ̀yin èèyàn wá fún ti dédé àsìkò yìí. Ẹ lọ sí ojú òpó ìfi èrò ẹni hàn sí tá a mọ̀ sí comment section, ẹ jẹ́ àmọ́ èrò yín kẹ́ ẹ sì tún pín fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, ẹ máa wò ó kẹ́ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ẹ wo gbogbo ara mọ̀ yẹn wípé iṣẹ́ àgbẹ̀ ṣe pàtàkì. N tèmi mú wá fún yín lónìí kì í ṣe bí Ponzi scheme, ọ̀rọ̀ eléyìí tí ó ṣàǹfààní fún ní kálukú wa ni. Ṣẹ̀fẹ̀ gbọ́ ilẹ̀ tẹ́ ń wò yín tó lọ rẹpẹtẹ, ilẹ̀ Isnad Estate tí wọ́n ti ń ṣe iṣẹ́ àgbẹ̀.
Ẹ wò ó, iṣẹ́ àgbẹ̀ yìí ó wà fún àwọn ènìyàn. Ilẹ̀ yìí ti wà fún àwọn tí ẹ pé wọ́n ti sanwó. Ọ̀pọ̀ ń ralẹ̀, ọ̀pọ̀ ń rent ẹ̀ láti fi ṣiṣẹ́ àgbẹ̀ lásìkò tá a wà yìí. Kò sì burú nítorí pé bí wọn ò tiẹ̀ sí nítòsí, owó ń wọlé fún wọn. Láṣẹ ní ká má jẹ́ kí tí yín ó di sí i, kẹ́yìn náà lè jàǹfààní púpọ̀ nínú eléyìí. Isnad Estate, àwọn ilẹ̀ oko oríṣiríṣi tí wọ́n ní, àwọn ilẹ̀ oko wọn gbogbo ń ṣàǹfààní fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ń bá wa dòwò pọ̀. Ẹ̀yin náà láǹfààní láti dòwò pọ̀ lásìkò yìí, láti ralẹ̀ ní tàbí láti rent ẹ̀ lórí Isnad Estate. Ilẹ̀ oko wà ní Crestwood Estate tó wà ní orílẹ̀ Èkó, ₦2.5 million ó ní éka kan. Oakwood Estate, Alápákó, ẹ wò ó, ìyẹn ní tiẹ̀ ₦3 million péré ni, ó sì rọrùn. Flourish Estate, Ìkànnà Balógun, ₦2.5 million ní éka kan níbẹ̀. Ṣe wá rí ti Greenfield yẹn gangan, Greenfield Estate tó wà ní Ọbádá, ₦1.5 million ó ní éka kan bẹ̀. Ẹ rí pé Isnad ṣe lọ́nà tó fi rọrùn fún wa, tó jẹ́ pé a lè láǹfààní láti ṣiṣẹ́ àgbẹ̀, owó gidi á wọlé sí wa lọ́wọ́. Kódà bá a bá sí nítòsí, a lè ṣe é pé kí wọ́n máa bá wa bójútó. Bẹ́ẹ̀ bá sì láǹfààní àti bójútó fúnra yín déédéé, tó sì jẹ́ pé owó tí ò ga ni lára ò ní wọ́n gbé sílẹ̀ fún àǹfààní gbogbo wa láti lè fi ṣe é, kò ní wọ́n jù fún yín, á sì jọ jàǹfààní. Àsìkò òjò tọ̀tẹ̀ yìí, ẹ jẹ́ á ṣàmúlò rẹ̀ o. Àsìkò gan rèé tó yẹ ká jẹ̀fà. Ẹ jẹ́ ká pé ìkan nínú àwọn tí ẹ pé wọ́n ti nílẹ̀ síbí láti fi dáko àgbàdo àti ẹ̀gẹ́, kí náà sì láǹfààní láti ṣe nípa pé ẹ lè rent ilẹ̀. Ẹ jẹ́ kí n pe ọ̀kan nínú àwọn tí bàbá ẹ jọ ẹ wá sà. Àwọn báyìí wọ́n ti wà lára àwọn tí wọ́n ti jàǹfààní sí orí ọ̀fẹ́ tí Isnad Estate ń gbé kalẹ̀ yìí pé kówó lè máa tún wọlé bẹ́ẹ̀ sí tòsí gan. Ó ní àwọn ìlànà tí wọ́n tọ̀ tẹ́jọ tọ̀ tó sì máa mú owó wọlé fún yín bí tí ẹ bá wà. Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ ṣeun. Ẹ máa fẹ́ kí ẹ jẹ́ àwọn tó nílẹ̀ síbí.
Bẹ́ẹ̀ni.
Bí how many acres lẹ́yìn ní gan?
5 acres ní akànní ká sáfi dá yín wò náà ká mọ bí ó bá ṣe rí.
Ṣùgbọ́n Báwo ló ṣe rí? Ǹjọ́ nira kẹ́ tó dórí ilẹ̀ yìí, kẹ́ tó mọ ibi tílẹ̀ yín wà ńgbà tẹ́ sanwó?
Rárá o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni a máa ń rò pé bóyá wọ́n máa gbà wá ní.
Ẹ lè súnmọ́ bí kí ẹ lè.
Ṣùgbọ́n eléyìí bá ti fojú rí lóde yìí, a rí pé kì í ṣe pé wọ́n ń gbà wá. Mo ti kọ́kọ́ wá bí lákọ̀ọ́kọ́ nígbà tí wọ́n ṣe first plow. Torí èmi máa ń fẹ́ rí àwọn nǹkan tí mo bá náwó lé lórí. Pé Yorùbá lè supervise ibi tó náwó sí, owó ẹ̀ máa wọgbó àtú ni. Ṣùgbọ́n nígbà mo débí lákọ̀ọ́kọ́ yẹn, mo ní bóyá irọ́ ni, bóyá òótọ́ ni. Bàtà tó wá pè wá lánàá sìn pé irú èmi wọ́n ti ṣe second plow, ká wá wo gbígbìn nìkan ni ó kù o àti fífín o. Àní kí a tó wá lọ fi rí èmi ń bí. Àwọn yòókù mi náà fẹ́ wá torí mi náà ní èèyàn méjì míì wá. Éka méjì méjì ní tiwọn.
Méjì méjì tí wọ́n lẹ́yìn rántí.
Éka 5 Èmi ń fẹ́ ṣe ní bíbá yìí. Pákí àti àgbàdo lèmi kí kán bá mi gbìn. Mọ̀ bóyá mo dáhùn béèrè yín.
Éka 5 òun ni tí ń bì.
Ní bíbá yìí.
Kọ́sì bá yín gbin pákí àti àgbàdo.
Pákí àti
Ṣe gbọ́ bẹ́yìn, àǹfààní lélẹ́yìn náà fẹ́yìn náà, eléyìí yàtọ̀ sí ti
Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa, wọ́n ní kò sí ìdààmú Fúlàní níbí báyìí. Wọ́n ní Fúlàní ń bọ oko nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ́ náà ni.
Àwọn kan náà gan tiẹ̀ sanwó tó jẹ́ pé
náà ti wá ń wá bí ó tó bẹ̀ ẹ̀kẹta níbí. Mi tí ì bá màálùú àti Fúlàní pàdé ní lágbègbè yìí báyìí. Ní tí tó ń fèmí lọ́kàn balẹ̀ wípé torí àwọn ọ̀rẹ́ mi kan dáko bí kan, wọ́n ṣe náwó sórí ilẹ̀ yẹn tó ọ̀sán kan òru kan ní Fúlàní da ẹran wọbẹ̀ láti jẹ gbogbo oko wọn. Ìyẹn jẹ́ kí àyà wọn máa já lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n báyìí ó dàbí ẹni pé ẹ fẹ́ sòótọ́.
Ẹ pé ẹ ti ṣe ìwádìí àbí ẹ ti ṣe ìwádìí, ẹ ti wá rí pé
Ibi tí ẹ máa da owó sí, owó wọn ní Nàìjíríà báyìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀ o. Ẹ àmọ́ rírì yín. Ẹ ṣé tún mú yàn wá sí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣẹ́yìn náà sì tún rà sí?
A máa ṣe sí kí là ń ṣe, a ti retire kúrò níbi iṣẹ́ ìjọba. Ó kù ká máa àwọn nǹkan bá báyìí náà la tún lè máa ṣe kó tó di pé a gbó pátápátá, ní lè ṣe nǹkan kan mọ́.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́, iléeṣẹ́ yóò máa ròkè o.
Àmín, ẹ ṣé wo. Tọ́ ẹ̀yin yẹn wa, bó ṣe jẹ́ nìyẹn fún tàṣí. Èyí náà tètè wá lálẹ́ yìí, ibi tó yà àwọn ilẹ̀ wá wà. Eléyìí tẹ́ sì fẹ́ rent náà, ó wà ńlẹ̀ tí ẹ máa rent tó máa jẹ́ kó rọrùn, tẹ́ sì máa mówó wọlé, tẹ́ sì máa lówó sí i. Ẹ ṣé púpọ̀.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí á mo sùn tàbí á mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.